Ọ̀rọ̀ pọ̀ nípa ohun tó wáyé ní abẹ́lẹ̀ kó tóó di wípé Habeeb Okikiola Badmus, tàkasúfèé olórin tọ́pọ̀ mọ̀ sí Portable, borí nínú ẹjọ́ tó tọrùn bọ̀ léyìí tí Alhaji Saheed Òṣùpá pè é. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn tí kò hàn sí ẹnikẹ́ni ló máa ṣẹlẹ̀ sí olórin náà láàrin wákàtí 24 tí ó sùn àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó wà ní Òkè-Kúrà ní ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin kó tóó di pé ó gba ìtúsílẹ̀. Ẹ farabalẹ̀ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nípa àwọn ohun tó wáyé ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé gbajúgbajà olórin Fuji Okunola Saheed tọ́pọ̀ mọ̀ sí Saheed Òṣùpá ti fi ọlọ́pàá mú olórin tàkasúfèé Habeeb Okikiola tọ́pọ̀ mọ̀ sí Portable. Ọjọ́ Àìkú ní ìròyìn gba orí ayélujára kan wípé àwọn ọlọ́pàá mú Portable nílùú Abẹ́òkúta, ìyẹn nípínlẹ̀ Ògùn. Alẹ́ ọjọ́ Àìkú yìí kan náà níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ti fi páńpẹ́ òfin mú Portable olórin ọ̀hún. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fi léde, ìyẹn Èjìrẹ́ Adétòun Adéyẹmí, ó ní Òṣùpá ló fi ẹ̀sùn kan Portable ní ọ́fíìsì ọlọ́pàá tó wà nípínlẹ̀ Kwara, táwọn sì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí rẹ̀ ní abẹ́ òfin. Adétòun ní ẹ̀sùn náà dá lórí ìbanilórúkọjẹ́, ìdúnkookò mọ́ ẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á wo àwọn fọ́nrán èyí tí Portable ṣe tí Saheed Òṣùpá fi fi kélé òfin gbé e wípé ó ba òun lórúkọ jẹ́, ó tún dúnkookò mẹ́mìí òun.
Látayé látayé ayé láyé ti pé kólórin máa fi ra wọn mókè, àtẹ̀gùn la máa fi mókè. Tó bá ti ta sí ẹ, tó bá ti dá mi lóhùn, ó ti mú ẹ nìyẹn, iṣẹ́ ti mú ẹ, ògùn ti mú ẹ, àtẹ̀gùn la máa fi mókè. Yóò wá ní kẹlọ kóòtù pé kẹgbà police station lọ, àtẹ̀gùn la máa fi mókè.
Ó fi kún un pé bí ẹ̀sùn náà ṣe wúwo tó ló fà á táwọn fi gba àṣẹ nílé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Kwara, tí àwọn sì tẹ̀síwájú láti mú àfúrásì ọ̀hún. Agbẹnusọ náà ní ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn làwọn ti mú Portable lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2025 yìí, tí àwọn sì wọ́ ọ lọ sí ìlú Ìlọrin fún ìwádìí. Lẹ́yìn èyí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara padà gbé Portable lọ sílé-ẹjọ́ lẹ́yìn tí wọ́n bẹ gbajúgbajà olórin fuji ìyẹn Alhaji Saheed Òṣùpá tó kọ̀ jálẹ̀ wípé àfi láé kó fojú balẹ̀-ẹjọ́. Èyí ló fà á tí wọ́n fi gbé Portable lọ sílé-ẹjọ́ májísíréètì wípé kó wàá lọ́ọ́ wí tẹnu rẹ̀ lórí ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ tó fi ń dúnkookò mọ́ ẹ̀mí gẹ́gẹ́ bí ẹ̀sùn tí Saheed Òṣùpá fi kàn án. Báyìí ni ìgbẹ́jọ́ ṣe wáyé nílé-ẹjọ́ lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́ gbajúgbajà olórin tàkasúfèé nni lọ sílé-ẹjọ́ tán, ìyẹn nílé-ẹjọ́ Upper Area kan nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́jọ́ Ajé ọjọ́ 14 oṣù kẹrin. Iwájú adájọ́ àgbà Honourable Sunday Adeniyi ni wọ́n wọ́ olórin náà lọ. Níṣẹ́ ni olórin tàkasúfèé náà bomi lójú pòròpòrò níwájú ilé-ẹjọ́ tó sì ń sunkún. Gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ táwọn ọlọ́pàá gbà wá sílé-ẹjọ́, ẹ̀sùn ìbanilórúkọjẹ́, ìdúnkookò mọ́ ẹ̀mí, dídá rògbòdìyàn sílẹ̀ àti ìtàbùkù ẹni lórí ayélujára ni wọ́n fi kàn án. Ṣé ẹ kúkú mọ̀ wípé Saheed Òṣùpá náà ló fi ẹ̀sùn náà kàn án. Ní ìbẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ni adájọ́ ti ní kí wọ́n ka àwọn ẹ̀sùn tí wọ́n fi kan afurasí ọ̀hún sí i létí gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé ìpẹ̀jọ́ àwọn ọlọ́pàá. Wọ́n kà á sí i létí pé Saheed Òṣùpá fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ kàn án wípé Portable lọ sórí ojú òpó Instagram àti lórí ìtàkùn ayélujára míì láti fi àbùkù kan Saheed Òṣùpá. Ìwé náà sọ pé Portable ní Saheed máa ń sọ pé kí wọ́n yọ orin òun kúrò lórí ẹ̀rọ Spotify, tí ó sì máa ń mú òun pàdánù owó gọbọi. Lẹ́yìn èyí, Portable sọ pé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun. Onídùúró fún Portable, Isaac Adébáyọ̀, bẹ̀bẹ̀ pé kí wọ́n fún un ní bẹ́ẹ́lí, ìyẹn gbígba onídùúró rẹ̀. Ó ní yóò máa wá sí ilé-ẹjọ́ ní gbogbo ọjọ́ ìgbẹ́jọ́. Agbèfọ́ba Abubakar Isah tako ọ̀rọ̀ náà wípé ìbanilórúkọjẹ́ ti di bárakú fún afurasí náà. Ó ní ó léwu tí wọ́n bá gba béèlì rẹ̀ nítorí yóò tún ṣe ẹ̀ṣẹ̀ míì ní léyìí tí yóò tún ju èyí tó ṣẹ̀ lọ. Àmọ́ nínú ìdájọ́ ráńpẹ́, adájọ́ sọ wípé òun gbà pé kí wọ́n gba béèlì rẹ̀ àti onídùúró Portable pẹ̀lú mílíọ̀nù 1 náírà. Bákan náà ló ní kó mú olórí àwọn ẹgbẹ́ olórin nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí PMAN ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara wá gẹ́gẹ́ bí onídùúró àti èèyàn kan tí ó nílẹ̀ nílùú Ìlọrin wá sílé-ẹjọ́ náà. Ilé-ẹjọ́ ní Portable yóò wà ní ilé àtúnṣe Òkè-Kúrà tí yóò fi pèsè àwọn ohun tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí àlàkalẹ̀ fún gbígba béèlì rẹ̀. Lẹ́yìn-ọ̀-rẹyìn, Portable ò láǹfààní láti rí gbogbo àwọn nǹkan tí adájọ́ pàṣẹ wípé kí wọ́n mú sílẹ̀ láti fi gba onídùúró rẹ̀ o. Látàrí ìdí èyí ló mú wọn gbé òǹkọrin tàkasúfèé náà lọ sí ọgbà àtúnwàṣe tó wà ní Òkè-Kúrà nílùú Ìlọrin, léyìí tó sunbẹ̀ mọ́jú ọjọ́ Ajé mọ́jú ọjọ́ Ìṣẹ́gun. Kódà, ohun tó tún tẹ̀ wá lọ́wọ́ ni wípé irun orí rẹ̀ tí ó kún lóríṣiríṣi tó wá kùn lóríṣiríṣi àwọ̀ pẹ̀lú ni wọ́n ti yọ abẹ́ tì ní ọgbà àtúnṣe náà tí wọ́n sì fa kòdòrò. Tẹ́ ò bá gbàgbé wípé ọjọ́ Ajé níléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara wọ́ Portable wá sílé-ẹjọ́. Lóòótọ́ nílé-ẹjọ́ ti gba béèlì àtonídùúró olórin náà, ṣùgbọ́n wọ́n ní kò tí ì lómìnira. Àmọ́ ó, lẹ́yìn tọ́wọ́ kọwọ́, tí ẹ̀bẹ̀ tán nílé ẹlẹ́bẹ̀, tí ìṣìpẹ̀ tán nílé oníṣìpẹ̀, wọ́n má padà fi Portable sílẹ̀. Báwo gan ló ṣe jẹ́? Ohun tó ṣẹlẹ̀ tí Portable ò fi láǹfààní láti kúrò tó fi sun oorun ọjọ́ kan ní ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrà nílùú Ìlọrin ni wípé alága ẹgbẹ́ àwọn olórin Performing Musicians Association of Nigeria, PMAN, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, Alhaji Adisa Owala, ti sọ wípé òun ò lè wáá ṣe onídùúró fún Badmus Habeeb Okikiola Portable nílé-ẹjọ́ láéláé. Adisa Owala sọ èyí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 oṣù yìí, kó tóó di pé Portable gba ìdáǹdè lọ́gbà ẹ̀wọ̀n tó wà. Ohun tí Adisa tó jẹ́ alága ẹgbẹ́ àwọn PMAN sọ ni wípé Portable ò ṣe èèyàn tí èèyàn lè dúró fún látàrí àwọn ìwà kòbákùngbé àti àwọn ìwà kò tọ́ míì tó ti hù léyìí tí ó kù díẹ̀ káàtó. Portable tó jẹ́ olórin tàkasúfèé ló jẹ́wọ́ tó sì jọ̀wọ́ ara rẹ̀. Bákan náà ló sì bẹ̀rẹ̀ sí í fi ohùn ẹ̀bẹ̀ ránṣẹ́ sáwọn èèyàn láti bóun ṣìpẹ̀ fún Saheed Òṣùpá kó fi èyí fa òun létí. Ní ọjọ́ Ajé nílé-ẹjọ́ sọ wípé kí Portable pèsè mílíọ̀nù 1 náírà, èèyàn kan tó ní dúkìá, alága ẹgbẹ́ PMAN, ṣùgbọ́n tí ò láǹfààní láti ṣe eléyìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, alága PMAN yẹn sọ wípé kò sẹ́ni tó wáá bá mi sọ pé kí n wá dúró fún Portable nílé-ẹjọ́ o. Wọ́n kàn bá mi sọ̀rọ̀ lórí aago lásán ni. Mi ò mọ ẹni tí mo fẹ́ wá dúró fún. Bẹ́ẹ̀ sì ni Portable kì í ṣe ọmọ ẹgbẹ́. Mo bi wọ́n wípé ṣó ní káàdì ìdánimọ̀, wọn ò lè dáhùn. Ìdí nìyí tí mi ò fi lè wá dúró fún Portable nítorí kì í ṣe ọmọ ẹgbẹ́ olórin. Lórí awuyewuye wípé Saheed Òṣùpá ti pe alága PMAN náà láti má yọjú sílé ẹjọ́, Adisa Owala sọ wípé ẹnikẹ́ni kò bá mi sọ bẹ́ẹ̀ o. Olórin fújì ni mí, olórin fújì ní Saheed Òṣùpá. Tí wọ́n bá ní ó pè mí kí n má lọ́ọ́ dúró fún un, wọ́n rí i wí, kódà wọ́n rí i sọ. Portable kì í ṣe ọmọ ẹgbẹ́ mi. Hip hop ló ń kọ, kò kọ fújì. Saheed Òṣùpá fújì ló ń kọ, ó sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ PMAN. Saheed Òṣùpá nìkan ló lè mú mi dúró fún Portable. Ìdí kan tí mo fi lè dúró fún Portable ni tí Saheed Òṣùpá bá sọ pé òun kò ṣẹjọ́ mọ́. Tí Òṣùpá bá ní òun kò ṣẹjọ́ mọ́ báyìí, màá yọjú sílé ẹjọ́ láti dúró fún Portable. Èyí lohun tí Adisa Owala ṣe lálàyé. Wọ́n ní ọmọ burúkú lọ́jọ́ retí ẹ̀ nítorí wípé ká lè sìnrègùn la ṣe ń ṣoore. Àmọ́ ó, lẹ́yìn ọ̀rẹyìn, Saheed Òṣùpá foríjì Portable, ó ní kó máa lọ lálàáfíà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ láti ọjọ́ Ajé tí wọ́n ti wà lórí ọ̀rọ̀ náà, tí Portable sì ti wà látìmọ́lé ní ọgbà àtúnwàṣe lókè-kúrà nílùú Ìlọrin, ilé-ẹjọ́ sọ wípé kí wọ́n lọ́ọ́ fi sátìmọ́lé, ṣùgbọ́n Saheed Òṣùpá padà sọ pé òun ò ṣẹjọ́ mọ́. Ohun tá a kò lè sọ ni wípé ọ̀rọ̀ náà fẹ́ dàbí ìgbà téèyàn ò bá lọ nájú lọ́gbà ẹ̀wọ̀n nígbà tí kò rí gbogbo àwọn gbèǹdéke bẹ́ẹ̀lì tílé-ẹjọ́ béèrè fún pèsè. Àmọ́ ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní Saheed Òṣùpá sọ pé òun kò ṣe ẹjọ́ mọ́. Agbẹjọ́rò rẹ̀ Adémọlá Àjàsà fìdí èyí múlẹ̀ fún àwọn oníròyìn. Àjàsà sọ pé lára àwọn tó bá Portable bẹ̀bẹ̀ kó tóó di wípé Saheed Òṣùpá fi sílẹ̀ ní.
Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore lọ bá Saheed Òṣùpá láti lọ bẹ̀bẹ̀ lórí ohun tí Portable ṣe. Ó ní kó foríjì í. Lẹ́yìn tí wọ́n yọ̀ǹda Portable kúrò ní àtìmọ́lé lókè Kúrà, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé níṣe ló múra bí abo káwọn èèyàn má bàa tètè mọ̀ wípé òun ni. Ó dọ́gbọ́n ṣe bí obìnrin tó fi láǹfààní láti mórí bọ́ lọ́wọ́ àwọn ọ̀pọ̀ èèyàn tó ń dúró dè é láti wò ó àti láti ṣe gánmọ́sí ẹ̀ tàbí láti pariwo orúkọ rẹ̀. Lẹ́yìn tí wọ́n ti fárí ẹ̀ korodo, ó tún múra bí obìnrin láti lè bọ́ lọ́wọ́ àwọn èrò kó tó wáá di wípé ó wálé. Kété tó dénú ọkọ̀ náà ló tún ti ṣe fọ́nrán míì wípé òun ti yí ìgbé ayé òun padà o, òun sì ti ń farabalẹ̀ báyìí, òun ti ṣetán láti máa tọ àgbà lẹ́yìn, òun ò ní yájú sẹ́nikẹ́ni. Àìmọye àwọn fọ́nrán ọ̀hún ló ti ṣe. Lára èyí tó tún ṣe ni bó ṣe wá sójú òpó ayélujára láti máa pàkíyèsí àwọn èèyàn sí wípé ó ti dèèwọ̀ lábẹ́ òfin o láti máa sọ̀rọ̀ kòbákùngbé ṣọwọ́ sí èèyàn lójú òpó ayélujára àti láti máa sọ àwọn ohun tójú kò tó tàbí téèyàn ò lè fìdí ẹ̀ múlẹ̀ yálà lójú ayé tàbí lójú òpó ayélujára. Nínú ohun tí Portable tún sọ ni wípé kò sí òmìnira ọ̀rọ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí ìdí èyí kí kálukú mọ ohun tó máa sọ. Púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀ ni wọ́n ń sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé gbọ́mọgbọ́mọ ẹ̀ ó pọ̀ jù lórí ọ̀rọ̀ yìí àtàwọn nǹkan tó ń wáyé, ṣùgbọ́n ọ̀nà tí Saheed Òṣùpá gbà yìí ó jẹ́ ọ̀nà tó tọ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn bẹnu àtẹ́ lù ú wípé ìyàtọ̀ wà láàrin òun àti Portable, kò yẹ kó lorú ọwọ́ agbára láti fi ọwọ́ òfin mú Portable. Èrò àwọn èèyàn ni wípé ó yẹ kí eléyìí kó kọ́ ọ lọ́gbọ́n láti lè tọwọ́ ọmọ ẹ̀ báṣọ lórí gànràngànrà àti gìràgìrà pẹ̀lú bó ṣe máa ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sáwọn èèyàn, pàápàá àwọn tó bá jù lọ. Wọn ní ká tó wí ká tó fọ̀, ó ti gbójú òpó ayélujára lọ, ó ti ń sọ̀rọ̀ ṣàkàṣàkà fáwọn tó jù lọ láì mọ̀ pé gbogbo ọ̀pẹ kọ́ lonígbà ń gùn, èjìmèrè ṣọ́gígùn kó má bàa gungi aládìí. Ṣùgbọ́n èrò àwọn èèyàn náà tún ni wípé bó ṣe lọ tó sun àtìmọ́lé ọlọ́pàá ní ọgbà ẹ̀wọ̀n lókè Kúrà, ó ṣeé ṣe kó tún èrò rẹ̀ pa, kó sì yí ọ̀nà rẹ̀ padà, kó mú ìwà míì pọ̀n, kó sì tún ìgbé ayé ẹ̀ ṣe, kó dẹ́kun nínú fífa wàhálà, làásìgbò àti fàákájàá ní gbogbo ìgbà, kó dẹ́kun ìwà jàgídíjàgan, ìsọ̀rọ̀ àbùkù, ìfàbùkù kanni, ìrẹ́nijẹ àtàwọn ìwà kò tọ́ míì èyí tí olórin náà ń hù níwà. Bákan náà ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa gbà á lámọ̀ràn láti tẹ̀lẹ̀ pẹ̀lẹ́, nítorí igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya o. Àmọ́ àwọn tó wà nídìí ẹ̀sùn tuntun yìí tó jẹ́ ẹ̀sùn míì èyí tí wọ́n tún fi kan Portable ni wọ́n sọ wípé àwọn ti ṣetán láti tún bá a ṣẹjọ́ o, wípé bó ṣe ń bọ́ nínú ìkan yóò tún padà sínú míì. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé àwọn kan tí wọ́n jẹ́ onílé ìtura ni wọ́n ti jáde wá wípé àwọn kó owó tó jẹ́ mílíọ̀nù 6 náírà fún Portable láti wá ṣeré fáwọn nílé ìtura kan tí wọ́n pè ní Starwood O2 Arena, ṣùgbọ́n tó kọ̀ tí kò yọjú láti wá ṣeré ọ̀hún. Èyí ló fà á tí wọ́n fi fi ìwé ẹ̀sùn ẹ̀ ránṣẹ́ síléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn ṣetán láti gbé e lọ sílé ẹjọ́ o. Ṣùgbọ́n ṣá, Saheed Òṣùpá mà ti bá a bẹ̀bẹ̀ wípé bí a bá jẹ̀kọ níṣe là á dárí jewé, kí wọ́n fewé oríjìn, kí wọ́n fi jìn Portable o, kóhun gbogbo lè lọ létòlétò. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man. Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin. Ẹ̀yin fans mi, ẹ ṣé o. Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún. Mo dúpẹ́, ṣeun ṣeun o. Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ. Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá. Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi